Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 10 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Àwọn Fúlàní darandaran ló ti sọ pé àwọn ṣì ń fẹ́ Jonathan nípò ààrẹ nílùú Àbújá lọ́dún 2023. Ọba aláyé kan tó jẹ́ ti Yorùbá ṣàlàyé ipò tí Yorùbá wà ní Gombe lábẹ́ ìṣèjọba tó wà ńbẹ̀ báyìí. Obìnrin kan tó jẹ́ opó ti ń ké gbàjarè sóde lórí ikú ọkọ ẹ̀ tó gbẹ̀míín mì ságọ̀ọ́ ọlọ́pàá. Ilé-ẹjọ́ ló ti pàṣẹ kí ọmọkùnrin kan kí wọ́n lọ yẹgi fún un lẹ́yìn ìgbà tó ṣekú pa ọmọ ọdún 5. Wọ́n ti ṣàlàyé bí ọmọkùnrin kan tó jẹ́ ológun ṣe ṣekú pa ọmọkùnrin míì ní Jigawa. Ọwọ́ ti tẹ ọmọ ọdún 35 kan ní Akwa Ibom látàrí bí ó ṣe ń bọ́mọ rẹ̀ lájọṣepọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn tó jẹ́ adigunjalè tó jí ọ̀kadà bákan náà tí wọ́n sì ṣèpalára fọlọ́kadà nípínlẹ̀ Èkó. Bákan náà, àwọn tó jẹ́ ìdílé Bámiṣé Àyànwọlá nípínlẹ̀ Èkó ló ti ń fọhùn sóde pé wọ́n ń fi àwọn sí ipò ọ̀tá, bákan náà ni wọ́n ń ṣe wọ́n báṣubàṣu níwájú ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ fọ́rọ̀ Bámiṣé. Ẹlẹ́rìí míì ti farahàn nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó farapẹ́ ti Bámiṣé, tó sì ṣàlàyé pé awakọ̀ BRT fipá bòun lájọṣepọ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè: àjọ ìṣọ̀kan àgbáyé UN yóò ṣèpàdé míì lórí ọ̀rọ̀ ilẹ̀ Ukraine. Ìròyìn eré ìdárayá: amúlé kan eléyìí tí mùṣemúṣe dá múṣemúṣe ni wọ́n ti fowókọ rẹ̀ léde, táwọn sì ń rọ ẹ̀ka tó ń bójútọ́rọ̀ bọ́ọ̀lù àti ti Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbégbèsè lórí ọmọkùnrin náà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn wákàtí díẹ̀ tí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, olóyè Goodluck Jonathan, tó ti kọ̀ pé òun kò ṣetán láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, bákan náà tó sì ṣẹ́ lórí bí àwọn Fúlàní kan ṣe lọ gba fọ́ọ̀mù fún Goodluck Jonathan lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC kó lè díje dupò ààrẹ lábẹ́ adarí ẹgbẹ́ ti Fúlàní eléyìí tí wọ́n pe akọ̀wé wọn lórúkọ kan tó ń jẹ́ Usman Muhammed, eléyìí tó ṣèlérí pé àwọn kì yóò fààyè gba Jonathan láti máa wòsùn láì gorí àlééfà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fi kún pé ń ṣe ni àwọn mọ̀ọ́mọ̀ gba fọ́ọ̀mù náà, táwọn sì ń dúró dé Jonathan lọ́rùn láti wá díje dupò ààrẹ tipátipá. Lọ́wọ́ kan náà tí wọ́n ní àwọn kì yóò jẹ́ kí ààrẹ Muhammadu Buhari kó jẹ́ ẹni tẹ́ pé bó bá kúrò níbẹ̀ tán, Goodluck Jonathan kò wá ní jẹ́ òní yóò bọ́ sípò. Lọ́wọ́ kan náà tún fi kún wípé Jonathan kò ní lọ sílẹ̀ òkèèrè láyé láì ṣe kó bá tó jẹ ààrẹ padà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀hún ó ní ó jẹ́ ti ẹgbẹ́ àwọn Fúlàní tí wọ́n tún jẹ́ ti àwọn àlùmájìrí eléyìí tí wọ́n lọ sí ìlú Àbújá lánàá ti ṣe ọjọ́ Ajé láti lè lọ gba fọ́ọ̀mù lórúkọ Goodluck Jonathan, tó ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ sì ti bẹ̀rẹ̀ sí lọ káàkiri ojú òpó ayélujára kó tó di pé agbẹnusọ fún Goodluck Jonathan, Ikechukwu Eze, kó tó fọhùn sóde wípé ọ̀gá òun tí í ṣe Goodluck Jonathan ló lówó ẹ̀ lọ́wọ́ láti gba fọ́ọ̀mù bó bá wù ú láti díje dupò ààrẹ. Ọba aláyé kan tó jẹ́ adarí fáwọn Yorùbá ní Gombe, ìyẹn Ọba Abdulrahim Yusuf, òun ló ti báwọn onírúurú sọ̀rọ̀.
Tó ń ṣàlàyé bí ipò tí Yorùbá wà ní ìpínlẹ̀ Gombe bó ṣe dé dúró lọ́wọ́, ó ṣàlàyé pé wọ́n máa ń ṣèkẹ́ ṣègẹ́ Yorùbá ní Kano àti láwọn ìpínlẹ̀ míì ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tó jẹ́ pé tìpínlẹ̀ Gombe yàtọ̀ pátápátá, léyìí tó ń túmọ̀ sí pé pẹ̀lú ìfarajìn ọmọ Yorùbá lágbègbè náà, ń ṣe ni wọ́n ń fojú ọmọ Yorùbá gbolẹ̀ tí wọn ò sì lápọ́nlé olókan fọmọ Yorùbá ní ìpínlẹ̀ Gombe lábẹ́ ìṣèjọba tó ń bẹ níbẹ̀. Ọba aláyé ọ̀hún tó ń ṣojú fáwọn tó jẹ́ Yorùbá níbẹ̀ ló wá ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní lọmọ Yorùbá ò láǹfààní láti jẹ ní ìpínlẹ̀ Gombe. Kódà ń ṣe ni wọn ò tiẹ̀ yan ọmọ Yorùbá kankan sí ipò olùdánilámọ̀ràn lásán bí wọn ò bá tiẹ̀ lè yàn án sípò kọmíṣánná nípínlẹ̀ náà. Ó tún fi kún pé ń ṣe ni Yorùbá ò láǹfààní àti jẹ gbádùn mùkúntùn eléyìí tí wọ́n kó wa tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ẹlẹ́gbẹ̀rún kan tí wọ́n pín, tó sì jẹ́ pé kò sí Yorùbá ẹyọ kan ṣoṣo tó jèrè lábẹ́ ìṣèjọba agbègbè náà. Ó wá ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Gombe òun ló ń fọwọ́ rọ́ Yorùbá sẹ́yìn, tó sì ń fọwọ́ rọ́ sẹ́gbẹ̀ẹ́ láì wo pé òun náà lákìtìyàn eléyìí tó ń kó nínú ìṣèjọba ìpínlẹ̀ Gombe. Opó kan ti bẹ̀rẹ̀ sí nàka àbùkù sí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn ìgbà tó di pọ́kọ rẹ̀ gbẹ̀mímì sí àgọ́ ọlọ́pàá tí wọ́n fi á sí. Obìnrin opó kan tó jọmọ ọdún 28, Ebere Okonkwo, òun ló ti ké gbàjarè sóde lásìkò yìí tó sì ń fi apá jánu lórí ọkọ rẹ̀ tó pẹ̀ ń jẹ́ Chidubuem Okonkwo, eléyìí tí ó wà ní àgọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ojú rẹ̀ sóde síta látàrí bí wọ́n ṣe ní wọ́n mú mọ́ ara àwọn ọ̀daràn kan ní agbègbè tí ó ti ń ṣiṣẹ́, léyìí tí ó ń ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ oníkẹ̀kẹ́ márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ náà. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé ní ọjọ́ 15 oṣù kẹta ọdún 2022 wo ni wọ́n kàn déédéé kó nípa kàyáká pẹ̀lú àwọn ọkùnrin míì tí wọn ò sì sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ ní pàtó, lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n sì padà kó wọn lọ sí ilé iṣẹ́ ọlọ́pàá. Lọ́wọ́ kan náà nìyàwó ẹ̀ sọ pé gbàrà tó ń gbọ́ nípa ọ̀rọ̀ náà ní òun kò káyà òun sókè, nítorí òun nígbàgbọ́ tó lọ́rìn pé ọkọ òun kì í ṣe ọ̀daràn tí kò sì tí ì wu ìwà láabi kankan rí látọjọ́ àtẹ̀yìnwá. Ọmọkùnrin ọ̀hún ni ó jẹ́ ọmọ ọdún 48, eléyìí tí wọ́n fojú rẹ̀ léde lára àwọn afurasí tí àwọn oníròyìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kò lọ́kùn yọ̀yọ̀ nígbà tí wọ́n kó wọn sóde látọwọ́ kọmíṣánná ìpínlẹ̀ náà. Obìnrin ọ̀hún ló sì ń dún mọ̀rúmọ̀rú mọ́lẹ́ṣẹ́ ọlọ́pàá lórí ikú ọkọ rẹ̀. Ilé-ẹjọ́ ti dájọ́ fún ọkùnrin kan léyìí tí wọn yóò lọ yẹgi fún un látàrí bó ṣe ṣekú pa ọmọ ọdún 5 kan tó jẹ́ ìbátan rẹ̀. Ìròyìn ṣàlàyé pé ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Kano tó fìdí kalẹ̀ sí Kano níwájú adájọ́ Usman Nahaba, òun ni ó ti dájọ́ rán ọmọ ọdún 19 kan tó pẹ̀ jẹ́ Ibrahim Khalil lọ sí ẹ̀wọ̀n látàrí wípé ó ṣe bẹ́ẹ̀, ó kọ́kọ́ bọ́mọ ọ̀hún, ó ṣọmọ ọ̀hún báṣubàṣu lẹ́yìn tó ti kọ́kọ́ jí gbé, lẹ́yìn náà tí wọ́n sì tún dájọ́ kú fún un lórí ti ẹ̀sùn pé ó ṣekú pa ọmọ ọ̀hún, léyìí tí wọ́n ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Ìròyìn ṣàlàyé pé orúkọ ọmọ ọ̀hún náà ń pè ní Amado Ado, eléyìí tí wọ́n ní ń ṣe ni ó ṣe bẹ́ẹ̀ gbẹ́lẹ̀ kúṣẹ́kúṣẹ́ lẹ́yìn ìgbà tó ti ṣekú pa á tán, tó sì tún rí mọ́lẹ̀ kó tó di pé ọwọ́ padà tó lẹ́yìn ìfìdímúlẹ̀ ìwádìí eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe, tí ìwádìí ọ̀hún tó wá padà di èyí tí wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún wá sí ilé ẹjọ́. Ìròyìn ṣàlàyé síwájú pé wọ́n ti ní kí wọ́n lọ yẹgi fún un lẹ́yìn ìgbà tó bá ti kọ́kọ́ lọ ṣe ẹ̀wọ̀n díẹ̀ ná eléyìí tí wọ́n gbé kà síwájú rẹ̀. Ọlọ́pàá ọmọ ológun kan òun ló ti ṣekú pa ọmọ ọdún 37 kan ní Jigawa. Ìròyìn fi yé ni pé ọmọ ọdún 37 tó pẹ̀ ń jẹ́ Sulaiman Ibrahim, ó ní wọ́n ti ṣàlàyé pé wọ́n ṣekú pa látọwọ́ ọmọ ológun kan níjọba ìbílẹ̀ Birnin Kudu ní ìpínlẹ̀ Jigawa. Ìròyìn ṣàlàyé síwájú wípé ọmọkùnrin ọ̀hún, lẹ́yìn ìgbà tí wọ́n ṣekú pa á ní ọ̀kan lára mọ̀lẹ́bí ẹ̀, Saidu Alhassan, ló fi ọ̀rọ̀ tó àwọn oníròyìn létí lórí irú ikú ọmọkùnrin náà lẹ́yìn ìgbà tó di pé ọmọ ológun kan eléyìí tí ó ti fi iṣẹ́ sílẹ̀ déédéé gún un pa Nígbẹ̀yìn tí wọ́n padà wá tọpinpin ẹ̀ wípé kì í ṣe ọ̀kan lára ọmọ ológun mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti lé kúò. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, ASP Lawal Shiisu, òun ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ fóníròyìn pé lóòótọ́ ni ọ̀ràn náà wáyé, tí ìwádìí tó lọ́rìn sì ti bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn, tí wọ́n yóò sì gbé ọ̀rọ̀ ọmọ ológun tí wọ́n ti lé dànù rí ọ̀hún lọ síwájú ilé ẹjọ́. Ọwọ́ ti bá ọmọ ọdún 35 kan ní ìpínlẹ̀ Akwa Ibom fún ìfipá bá ọmọbìnrin rẹ̀ lò pọ̀. Ìròyìn fi yé ni wípé ọmọ ọdún 35 kan tó kọ̀ ń jẹ́ Deme Peters Aniefok, eléyìí tí wọ́n ráwọ́ tó ṣe kún lẹ́yìn ìgbà tó ti ń bọ́mọ rẹ̀ lájọṣepọ̀ láìmọye ìgbà. Èyí gan ni wọ́n gbé sójú òpó abẹ́yẹ ojú òpó ayélujára ti Facebook wípé ń ṣe ni ọmọkùnrin ọ̀hún ń lájọṣepọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ eléyìí tí ẹlòmíín bí fún un, nígbẹ̀yìn tí wọ́n sì padà jọ ń gbé nínú yàrá kan ṣoṣo. Ọmọ ọ̀hún ló wà ní ìpele ẹ̀kọ́ JSS2 nílé ẹ̀kọ́ girama, nígbẹ̀yìn tó sì tún máa ń dún mọ̀húrúmọ̀húrú mọ́ ọmọ náà wípé ń ṣe ni òun yóò ṣekú pa bí kò bá fara rẹ̀ balẹ̀ fóun. Ìwádìí wá fi hàn dé wípé ọmọ ọdún 25 ọ̀hún ò ní wọ́n ti padà fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá rẹ̀ máa ń bá a ní àjọṣepọ̀ lábúlé tí wọ́n ń gbé, léyìí tí ọwọ́ sì ti bá bàbá náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn tó jẹ́ adigunjalè kan tí wọ́n ń já ọ̀kadà gbà lẹ́yìn ìgbà tí wọ́n ṣèpalára fọlọ́kadà fún rẹ̀. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí dìgbòlùjà tá a mọ̀ sí RRS ní ìpínlẹ̀ Èkó ló ráwọ́ tó àwọn tó jẹ́ adigunjalè méjì tí ọ̀kan yòókù wọn tí wọn kì bá fi pé mẹ́ta tóun sì fẹsẹ̀ fẹ́. Àwọn afurasí ọ̀hún ni Ayọ̀ Táíwò, ọmọ ọdún 25, Jude Prince Overt, ọmọ ọdún 21, àti ojúgbà àwọn tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ hùwà bú, Chibuike Daniel, eléyìí tí òun ti fẹ̀yìn bẹ́lùgbẹ́. Àtẹ̀jáde tí wọ́n fi lóde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé wọ́n ráwọ́ tó wọn lọ́jọ́ ìsinmi tó kọjá, lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n padà wá fojú wọn hàn dé. Wọ́n sì padà jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn tí máa ń dẹ́rù ìwà bẹ́ẹ̀ wò, táwọn sì máa ń já ọ̀kadà gbà láìmọye ìgbà, táwọn sì ń tà á ní ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, léyìí táwọn ń fi owó ọ̀hún máa ń ṣararìndìn. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Abíọ́dún Alábí, ló ti pàṣẹ wípé kí wọ́n gbé wọn lọ sí ẹ̀ka ìwádìí síwájú sí i, kí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ tó lọ́rìn lórí Daniel eléyìí tó fẹsẹ̀ fẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ ráwọ́ tóun ṣíkún. Ìròyìn tún fi léde wípé agbẹjọ́rò Bámiṣé ló ti ṣàlàyé bí wọ́n ṣe ń fọwọ́ rọ́ òun sẹ́yìn tó ń tàwọn mọ̀lẹ́bí Bámiṣé lórí ọ̀rọ̀ ẹjọ́ tó nìkan ṣe pẹ̀lú ìdájọ́ òdodo fún Bámiṣé Àyànwọlá. Ìròyìn ṣàlàyé pé àwọn mọ̀lẹ́bí àti agbẹjọ́rò Bámiṣé Àyànwọlá, ọmọbìnrin tí wọ́n fipá bá lájọṣepọ̀ lẹ́yìn ìgbà tí ọlọ́kọ̀ BRT gbé, tí wọ́n sì tún ṣekú pa á, tí wọ́n padà bá òkú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan ní òpópónà. Ìròyìn ṣàlàyé pé wọ́n ti gbé ọ̀rọ̀ náà lọ sí ẹ̀ka tó ń bójútó ṣíṣàyẹ̀wò ọ̀rọ̀ àwọn ẹ̀sùn aráàlú eléyìí tí wọ́n gbé wá nínú ìpàdé ìṣáájú eléyìí tí wọ́n ṣe kọjá lọ́jọ́ Ẹtì, tí wọn ò sì láǹfààní àti parí, tí wọ́n sún sí ọwọ́ iwájú, léyìí tí ṣe lọ́jọ́ 9, ọjọ́ 10 àtọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2022 táwa yìí ni wọ́n ti wá ṣàlàyé síwájú wípé ń ṣe ni àwọn ti kọ́kọ́ lọ kàn sí ẹ̀ka tọ́rọ̀ kàn tí ń gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ náà, àmọ́ tó jẹ́ pé ń ṣe ni ẹni tó jẹ́ agbẹjọ́rò Bámiṣé kàn jókòó títí lẹ́yìn eléyìí tí wọ́n sì ti fún un ní aago 3 ọ̀sán láti dé, ṣùgbọ́n síbẹ̀ tó jókòó jókòó tí kò sì padà rí nǹkan tó tẹ̀yìn ẹ̀ yọ. Lọ́wọ́ kan ni wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà ṣe ni wọ́n ń wo àwọn mọ̀lẹ́bí àti agbẹjọ́rò fún Bámiṣé gẹ́gẹ́ bí ọ̀tá wọn, eléyìí tí wọ́n sì wí pé ojú ohun tó kù díẹ̀ káàtó lágbègbè náà àti lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹlẹ́rìí míì ti farahàn nílé ẹjọ́ tó sì ń fìdí ẹ̀ múlẹ̀ wípé awakọ̀ BRT ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ráwọ́ tó ṣekún pò náà lọ́wọ́ sí ikú Bámiṣé Àyànwọlá ló ti Náà ti sọ wípé ó fipá bòun lájọṣepọ̀. Ìròyìn ṣàlàyé pé ẹlẹ́rìí tuntun míì tó kọ̀ ẹ́ jẹ́ Nneka Mary Jane Odezulu, òun ló ṣàlàyé pé awakọ̀ dírẹ́bà náà tá a mọ̀ sí Andrew Ominikoron, òun ló fipá bòun lájọṣepọ̀ lọ́jọ́ kan nínú ọkọ̀ BRT lẹ́yìn ìgbà tó kàn déédéé kí òun mọ́lẹ̀ lójijì látọwọ́ ẹ̀yìn, tó sì fa aṣọ òun ya látẹ̀yìn, kó tó wá di pé ó tó fipá bòun lájọṣepọ̀ látẹ̀yìn. Ó wá ṣàlàyé pé èyí gan ló jẹ́ ara àwọn tó bà ọ́ nínú jẹ́ jọjọ lẹ́yìn ìgbà tó ti fipá bòun lájọṣepọ̀, kó tó di pé ọwọ́ padà tó báyìí. Ó ń jẹ́rìí níwájú ilé ẹjọ́, ìyẹn níwájú adájọ́ Sherifa Sonaike tilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkó, eléyìí tó ti ṣàlàyé bí ojú òun ti rí látọwọ́ awakọ̀ BRT tó bá a lájọṣepọ̀ tipátipá. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi léde wípé àjọ ìṣọ̀kan àgbáyé ti UN ni wọ́n ti ṣetán láti tún ṣèpàdé míì lórí ọ̀rọ̀ Ukraine kógun ó lè mí lórí àkọlù eléyìí tí ilẹ̀ Russia ń ṣe sí ilẹ̀ Ukraine. Ṣáájú nílẹ̀ Faransé àti Mexico ti ń ké sájọ ìṣọ̀kan àgbáyé ti UN tó ń bójú tó ọ̀rọ̀ ọmọnìyàn láti wá dá sí ọ̀rọ̀ náà, kí wọ́n sì fọhùn sóde lórí ọ̀nà ibi tó bá ṣẹ́ dé láti lè fi mọ kí ni ìgbésẹ̀ tó yẹ kí wọ́n tó gbé lásìkò yìí, pẹ̀lú bí rògbòdìyàn ṣe ń wáyé sá nílẹ̀ Ukraine látọwọ́ ìjọba ilẹ̀ Russia, eléyìí tó ti mú ẹ̀mí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ìlú lọ. Láìpẹ́ yìí nìròyìn tún fi yé ni lórí àkọlù míì eléyìí tó wáyé sílé ìwé kan ní Ukraine tó ti gbẹ̀mí èèyàn 60 níye, léyìí tí wọ́n sì ṣàkọọ́lẹ̀ rẹ̀. Ìròyìn wá ṣàlàyé pé àjọ ìṣọ̀kan àgbáyé ti UN ń gbègbèsẹ̀ báyìí láti lè fi jẹ́ kí ogun mí lórí àkọlù àbáàdì tílẹ̀ Russia ń ṣe sílẹ̀ Ukraine. Ìròyìn eré ìdárayá. Gẹ́gẹ́ bí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ilẹ̀ Nàìjíríà ṣe ń mì lórí lọ́rùn pẹ̀lú bí wọn ò ṣe lè jáwé olúborí nínú ìdíje fún ìpegedé tilẹ̀ adúláwọ̀ lásán àtàwọn míì, òun ni wọ́n ti wá fọhùn sóde wípé ń ṣe ni kí àjọ tó ń bójútó ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn tọ́rọ̀ kàn nípa ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà bẹ̀rẹ̀ sí fojú sọ́nà wo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan tí múṣemúṣe rẹ̀ ń dá múṣemúṣe gẹ́gẹ́ bí amúlé eléyìí tó tó gbangba sùn lọ́yẹ́, ìyẹn Joshua Olúwayẹmí, gẹ́gẹ́ bí amúlé tó ti ń múlé fún ní ilẹ̀ Yúróòpù lọ́wọ́ kan náà, tó sì múlé fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham Hotspur tí ó sì ń ṣe dáadáa, léyìí tí wọ́n gbé léwọ̀n sí àwọn amúlé eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ní tí wọ́n ń ṣe àṣìṣe léraléra láìpẹ́ yìí. Lára wọn ni Maduka Okoye àti Francis Uzoho, eléyìí tí àwọn náà gbìyànjú tiwọn, àmọ́ tí wọ́n ní ìyá amúlé fún ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù Super Eagles sì ń jẹ́ ohun tí ilẹ̀ Nàìjíríà sì ń fojú winá nínú ikọ̀ ti Super Eagles. Joshua Olúwayẹmí ni wọ́n ti ń pàrọwà fún báyìí wípé kí wọ́n lè gbégbèsè kan gbé wá kó lè wá máa múlé fórílẹ̀-èdè Nàìjíríà nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè yín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yín tó lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé àwọn ẹgbẹ́ Fúlàní ń wí pé àwọn ṣì ń wá Jonathan ní Aso Rock gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ tún rí gbọ́ wípé ọba aláyé kan tó ń ṣojú Yorùbá ní Gombe sọ ìpọ́npọ́njú eléyìí tí Yorùbá ń winá lápá ibẹ̀. Lọ́wọ́ kan ni mo tún kà á fún yín pé opó kan ló ti ń ké gbàjarè sóde lórí bọ́kọ rẹ̀ ṣe kú ságọ́ ọlọ́pàá. Ẹ tún rí gbọ́ wípé ọmọkùnrin kan ni wọ́n ti pàṣẹ fún pé kí wọ́n lọ yẹgi fún látàrí pé ó ṣekú pa ọmọ ọdún 5. Ẹ tún rí gbọ́ wípé ọmọ ológun kan tí wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́ ṣekú pa ọmọ ọdún 37 kan ní Jigawa. Mo kà á fún yín Wípé bàbá kan ń bọ́ ọmọbìnrin rẹ̀ lájọṣepọ̀, tọwọ́ pálábá rẹ̀ sì ti ṣẹ́gi. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó àwọn méjì gan tó jí ọ̀kadà ọlọ́kadà gbé, tí ọ̀kan nínú wọn míì tó sì sá lọ. Mo tún mú wá fún yín wípé agbẹjọ́rò Bámiṣẹ́ Àyànwọlá ni wọn ò hùwà re sí níwájú ìgbìmọ̀ tí ń gbẹ́jọ́ náà lọ́wọ́. Mo tún kà á fún yín pé lẹ́rìí míì ti farahàn nílé ẹjọ́ tako Ominikoron, eléyìí tó jẹ́ ẹni tó fipá lájọṣepọ̀ pẹ̀lú Bámiṣẹ́ Àyànwọlá tọ́rọ̀ rẹ̀ wà nílé ẹjọ́. Ìròyìn ilẹ̀ òkèèrè, mo kà á fún yín pé àjọ ìṣọ̀kan àgbáyé UN ṣetán àti ṣèpàdé míì lórí àlàáfíà Ukraine. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá wípé amúlé tuntun míì ni wọ́n ti ń fojú sùn báyìí kó lè wọnú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fèrè pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.